Sister mi lè fine.
Ọmọ tara àní kò jókòó.
Who is it? Who is there? I'm coming.
Kò lè dín fún ìsìlẹ̀ tààrà kò lè pè yẹn nìkan. Láti jẹ back ₦985 million.
So mo ti confirm pé lóòótọ́ ni wọ́n ti jẹ ₦985 million.
Òótọ́ ni.
Ibo lẹ ń lọ nínú òrùn yìí?
No, ilé ni mo ń lọ.
Ṣé ẹ mind kí n drop yín sílé?
Mọ́túndé, why are you so hard on yourself? Kí ló tó wá síbi iṣẹ́?
Ìwọ àti daddy tẹ́ ń ra shares kiri yìí kò yé mi o.
Ṣé kí n má parọ́ fún yín, kò yé mi náà, but nǹkan tí mo bá lọ́wọ́ wọn ni.
I'm looking for my husband. He has not been home for a week. Kò dẹ̀ lọ́rẹ̀ẹ́ kankan, wọ́n nìkan lọ̀rẹ́ tí mo mọ̀ kó ń kọ́ rẹ̀.
Look, if your husband is missing, find him and leave me out of it.
Baby.
Hey, my love.
Tolúwa ni.
Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná. I told you, leave this man. Old glory ni wọn kò sówó lọ́wọ́ wọn mọ́, leave him alone.
Take care, Adébísí Konga.
I miss you.
I miss you too.
Babe, phone ẹ ring.
Babe, kí ló ń wá níbi fóònù mi náà?
Tolúwa ni. Debisi send any nude pictures and videos.
Ìyàwó Tolúwa ni ọmọ the great Fash nìyẹn.
Ìyàwó Tolúwani Fáṣàwọ̀.
Exactly.
Then mo pàgọ́ ẹ títí o ò gbé. Mo dẹ̀ ti wà lẹ́nu géètì ẹ ti pẹ́, géètì ẹ ò sí ń ṣíṣe. Who is that man?
Olumide, I'll call you later, okay?
Sister mi, irú bíbá ilẹ̀ ń gbé. Nǹkan tó ń pè ní from grace to grass gangan lélẹ́yìí. This is a pure example.
Kí ló fẹ́ kí n ṣe náà?
Remote yín òun lẹ fi rọ́bà gbáǹdì yẹn, remote yín ò lè dá dúró, kí ló dé?